Kò sí bó ṣe lè wù ká lẹ́lẹ́ tó o, òun ó kí Ògè Ayọ̀ Weddings kú ọjọ́ ìbí tòní. Kò sí bó ṣe lè wù ká lẹ́lẹ́ tó, òun ó bá ọ ṣayọ̀ ọjọ́ ìbí òní. Aya Ògèdèǹgbé Tèmítáyọ̀, ó kú oríire ọjọ́ ìbí rẹ tún kò. Láṣẹ Elédùmarè, ọdún èyí tó dáṣẹ́wọ̀ ọdún ire ni, ọdún ayọ̀ ni, ọdún ìdùnnú ni. Tàìkú baálé ọ̀rọ̀ o. Aláṣẹ àti olùdarí Ògè Ayọ̀'s Weddings, ó ti ṣọdún èyí, ó ṣe ọ̀pọ̀ ọdún láṣẹ Ọlọ́run ọba. Máa gbọ́, ìgbàlè rẹ yóò máa lé sí ni, àwọlé rẹ ò ní pẹ̀lẹ́, o ò ní sọkọ nù, o ò ní sọmọ nù, o ò ní sẹ̀yẹ ara rẹ nù láṣẹ Elédùmarè ọba. Ó ti ń ga ó ga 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 Ògè Ayọ̀ Weddings, òkè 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 ṣàlẹyé ń fọhùn, òkè òkè ṣáà ló mọ lọ láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè. Ó ti mọ̀ ọ́ ṣe, àìmọ́ṣe ò ní bọ́ sọ́dọ̀ rẹ, o ò ní ṣá, o ò ní tí. Ọlọ́run ọba ti ń fi ọ́ hàn níwájú èèyàn, ọmọ aráyé wà ní fi ọ́ láhàn láhàn pa láṣẹ Elédùmarè ọba.